Ó mà tún ti ṣẹlẹ̀ o. À ń pe ọ̀rọ̀ yìí lówe, ó mà ti ń láàárọ̀ nínú. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn agbésùmọ̀mí wọ́n mà tún ti dábìrà o. Látàrí wípé wọ́n tún ti wọ ilé ìjọsìn CAC kan lọ, ìyẹn ní ìpínlẹ̀ Kwara. Kódà èèyàn mẹ́ta ni wọ́n pa lójú ẹsẹ̀, wọ́n kẹ̀dẹ̀ tún jí àwọn kọ̀ọ̀kan lọ. Pabambarì ibẹ̀ ni wípé wọ́n tún gbé àlùfáà náà, wọ́n jí àlùfáà náà gbé. Àkékèké àyanyanyan wípé àwọn aráabí a ní láti fòpin sí wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń wò bóyá kò kàn mí kò kàn mí, ó ti kan ìjọ CAC báyìí. Bẹ́ẹ̀ olórí ìjọ Rìdíìmù, ẹ múra o, kó má bàa kàn yín. Ǹjẹ́ ẹ ti gbọ́ agbègbè kan ní ìlú Èkìtì, ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Èrúkù, ìlú Èrúkù ní ìlú Èkìtì Local Government ní agbègbè Kwara State. Inúfu àyàfu àti ìbẹ̀rùbojo ni àwọn agbésùmọ̀mí lọ kó wọlé fún àwọn ọmọ ìjọ. Àwọn a gbọ́ wípé àwọn agbésùmọ̀mí wọ́n ya wọ ilé ìjọsìn Christ Apostolic Church tí wọ́n sì pa èèyàn mẹ́ta lójú ẹsẹ̀. Wọ́n dẹ̀ kẹ̀dẹ̀ tún jí àlùfáà náà, wọ́n tún jí i gbé. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé ní àsìkò tí ilé ìjọsìn ń lọ lọ́wọ́ tí wọ́n ń ṣe ìsìn ni wọ́n dédé gbọ́ ìró ìbọn. Ẹ dẹ̀ mọ̀ pé ìró ìbọn ó máa ń dagboru ni. Ìbọn tí wọ́n máa gbọ́ báyìí ó di gbirigbirigbiri, oníkálukú èyí tó gbójú fèrèsé gbójú fèrèsé, kódà ọlọ́mọ ò mọmọ mọ́ o. Látàrí ìbọn tí wọ́n yìn tó kojú ẹ̀ sínú ilé ìjọsìn ni a gbọ́ wípé wọ́n pa àwọn mẹ́ta lójú ẹsẹ̀, wọ́n dẹ̀ jí àwọn kan gbé lọ tí wọn ò lè sọ pé iye èèyàn báyìí ni wọ́n jí gbé. Kódà wọ́n fi àlùfáà ṣe èèní lórí àwọn èèyàn tí wọ́n kó. Wọ́n kó àlùfáà náà mọ́ ni o. Àfi kọ́lọ́run kó gbà wá ni o. Gẹ́gẹ́ bí ìròyìn tá a gbọ́ ni wípé lójú ìbọn ni wọ́n ti to àwọn tí wọ́n jí gbé sórí ìlà tọ́dẹ̀ ní kó máa mórí lé igbó. Wọ́n ní kó máa mórí légbó ni o. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kó àwọn ènìyàn yìí lọ ní ọjọ́ Ìṣẹ́gun ìrọ̀lẹ́ ní Èrúkù, ìyẹn ní Èkìtì Local Government Area, agbègbè Kwara State làwọn agbésùnmọ̀mí yìí ya wọlé tí wọ́n bà gbogbo ọ̀nà jẹ́. Kọ́dísì tó dé ilé ìjọsìn ni a gbọ́ pé ọ̀nà tóóró tó wọnú ìlú náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ọṣẹ́ bọ̀, tí ó dẹ̀ jẹ́ wípé gbogbo àwọn arìnrìn-àjò àtàwọn tó ń bẹ́nu ọkọ̀ ó di ìgbé àfẹ́wé, ẹni orí yọ ó dilé oníkálukú, èyí tó kán lugbó kán lugbó, èyí tó kán lọ̀dẹ̀ kán lọ̀dẹ̀, kódà èyí tó kó sódò gan kó sódò látàrí inúfu àyàfu tí àwọn agbésùmọ̀mí tí wọ́n kó wọnú ìlú látàrí pọ́n fẹ́ jí àwọn ènìyàn gbé. Ṣé ẹ ti wá rí báyìí o? Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 18 oṣù kọkànlá ìyẹn ọdún 2025 ni o, ní a rí wípé àwọn agbésùmọ̀mí wọ́n tún ti ṣiṣẹ́ láabi. Ṣùgbọ́n ọ̀kan lára àwọn ẹni tó rí yọ ló jáde ló pariwo, ó ní ẹ dákun, ẹ gbà wá. Ó ti di pé ọlọ́mọ ò mọmọ, ẹni tó ní ọkọ̀ gan kò rántí gbọ́kọ̀ rẹ̀, oníkálukú na pápá bora ni o. Ó ní ẹ gbà wá o, ìjọba, ẹ má jẹ́ kí wọ́n pa wá tán. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí pé a ti bá a dé bẹ́ẹ̀? Tí ẹ ò bá dẹ̀ gbàgbé, Reverend Ezekiel Dachomo Ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé ọjọ́ ìsìn tàbí ibi tí àwọn èèyàn bá ti péjọ ni àwọn aráabí máa ń fi àkókò yẹn ṣe iṣẹ́ láabi wọn. Bákan náà, ẹ wò ó, dàbí pé a máa bá débi pé oníkálukú á lọ́ọ́ máa ra ìbọn pàǹdà sọ́wọ́ báyìí, nítorí ó ti dogun o, ó ti di ìjà. Ṣùgbọ́n orí ìjókòó lẹ máa ti rí Gumi, kò ní sọ pím, kò ní sọ ó, kódà ẹ ò ní gbọ́ kó sọ̀rọ̀. Tó bá wá dìgbà tí Trump bá wá lanu tó sọ pé òun ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbà yẹn ni Gumi á wá jáde, á tún máa sọ kátikàti lẹ́nu. Ṣùgbọ́n eléyìí kò rí sọ. Tó bá yá, ẹ máa pariwo wípé kò sí Christian genocide lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé àṣìgbọ́ àti irọ́ ló ń bẹ nídìí ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé eléyìí náà ṣé àṣìgbọ́ ni? Àbálájọ tí Nnamdi Kanu ó ti fìgbà kan sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé ẹ múra o, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, nítorí wípé wọ́n sì ń bọ̀ wá sọ Nàìjíríà di ilẹ̀ mùsùlùmí tó dẹ̀ jẹ́ pé apá yín ò ní ká. Síbẹ̀síbẹ̀, ẹ wá rí i wípé ó ti ń jọ gàtè kò jọ gàtè, ó ti fẹsẹ̀ méjèèjì tiro báyìí o, nítorí wípé ìṣẹ̀lẹ̀ láabi ṣẹlẹ̀ sí àwọn Kìrìsìtẹ́nì jùlọ, wọn ò sì rí nǹkan kan ṣe sí i rárá rárá, débi pé àwọn gan fẹ́ ta kútú. Àfi kọ́lọ́run Elédùmarè kó gbà wá lórílẹ̀‐èdè tá a pè ní Nàìjíríà yìí o, nítorí orílẹ̀‐èdè yìí ti tán. Bẹ́ẹ̀ lélẹ́yìí ni ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ó kàn jẹ́ wípé àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà ní ká sọ pé wọn ò mọ ohun tó kàn, nítorí pé Bíbélì gan sọ wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí wọn ò ní ìmọ̀. Ṣé ara ọ̀rọ̀ tó sọ kọ́ ló ti ń ṣe yìí? Torí ó jẹ́ káwọn gan fi ọpọlọ sí tàbí kí wọ́n dìde láti gbèjà ara wọn. Trump, ìwọ gangan là ń retí o, nítorí bó o bá ilé dé, a mọ̀ pé oríṣiríṣiì ni ó máa dẹ́kun. Bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́, irú orílẹ̀‐èdè wo rèé tó jẹ́ pé ìpànìyàn ó ti di bárakú, kò jẹ́ tuntun mọ́? Tó a ò wá nílùú jù báyìí lọ o, àfi kọ́lọ́run ọba kó gbà wá ní ká má kó sọ́wọ́ agbénipa tàbí agbésùmọ̀mí. La fi ń kí yín wípé a ó máa bẹ ọ̀ bẹ́ẹ̀ níbẹ̀ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá wá láò ní dé, òun láò ní dé bá o. Ó dàbọ̀.